Kúrọ̀lẹ́, mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo wa Mùsùlùmí, mo kí gbogbo wa Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe, mo kí àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ọbẹ̀ látòrí bàbá wa Ọ̀nìrìṣà káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá. Mo ṣí fìlà fún gbogbo orí adé lápapọ̀. Kádé ọpẹ́ lórí, pàtó ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹrẹ kó pẹ́ lọ́wọ́, kó dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, a ò ní rí wàhálà, a ò ní rógun, a ò ní rí fìtínà. Ogun tàwọn báńdíìtì yìí, Ọlọ́run ọba á kó wa yọ, á gbà wá kalẹ̀, á gbé wa borí gbogbo àwọn ọlọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá. Àmì àṣẹ. Àtàwọn ọlọ̀tẹ̀ tó jọmọ Yorùbá gangan tí wọ́n ń darapọ̀ mọ́ wọn, kọ́nà ọba kó gbé wa lékè gbogbo wọn, kọ́nà ọba kó rọ̀ wọ́n nínú. Bá a ṣe ń pariwo láti fi jẹ́ pé kílẹ̀ Yorùbá kó túbà kó túṣẹ, kọ́lọ̀ ń jẹ́ kún ó lè gbọ́ sí wa lẹ́nu, kọ́lọ̀ ń jẹ́ kún ó lè mú un lò. Àmì àṣẹ. Ẹ rí wípé àárín àwọn lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá ń ṣe wìtìwìtìwìtìwìtì. Ká dẹ̀ mọ́ tanra wa. A rí wípé láti ìgbà tí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé, àtìgbà tí wọ́n ti gun orí ìtẹ́ bàbá wọn, mo kí wọn pé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ̀dọ̀ kí ni mo ṣí fìlà forí adé. Ilẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lápapọ̀. Àmì àṣẹ. A rí wípé látìgbà tí bàbá wa Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù tí wọ́n ti gun orí àpèrè bàbá wọn, ẹ rí i pé ilẹ̀ Yorùbá ń dàrú, ilẹ̀ Yorùbá ń dàrú láàrin àwọn ọba kò tòrò, láàrin àwọn ọba kò tòrò. A rí wípé bígbà tẹ pé bàbá ń jà sí àgbà, bígbà tí wọ́n ń jà ságbà wípé Aláàfin tìlú Ọ̀yọ́ òun ni olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. A dẹ̀ rí wípé gẹ́gẹ́ bí ìtàn wọ́n ní bọ́mọdé ọba gbọ́ ìtàn yóò bá àrọ́bá, àrọ́bá dẹ̀ ní bàbá ìtàn ni. Láti kékeré lèmi ti máa ń gbọ́ wípé Ilé Ifẹ̀ gbogbo Yorùbá ti ṣẹ̀ wá, wọ́n ní Ilé Ifẹ̀ láti ṣẹ̀ wá. Sọ wá ní pé ẹni tó bá jọba nílé Ifẹ̀, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, òun gangan ni olórí gbogbo ọba nílẹ̀ Yorùbá. Láìgbà tèmi ti gbọ́njú, bí mo ṣe ń gbọ́ nìyẹn, bẹ́ẹ̀ sì ń ṣètò rẹ̀ nìyẹn. Ìgbódàrin kan lárí wípé ibi tí confusion dẹ̀ ti fẹ́ wá, bí mi ṣe fi ọgbọ́n ọmọdé tèmi wò ni pé ọjọ́ orí fẹ́ da àwọn nǹkan kọ̀ọ̀kan rú láàrin àwọn lọ́balọ́ba yẹn. Tó wá jẹ́ wípé tí yẹn bá gbé yẹ̀wò dáadáa, ẹlòmíà máa kílèmù, àbọ̀bà mi máa kílèmù wípé orí àpèrè tó ń wà yẹn òun ni senior gbogbo, òun làgbà gbogbo àpèrè nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n táwa ń sọ̀rọ̀ nípa ọjọ́ orí yìí, ṣe kí rọba bẹ́ẹ̀ jẹ́ pòun ló kéré jù láàrin gbogbo àwọn ọba aládé. Màá ṣàpẹẹrẹ rẹ̀ fún wa. A rí i pé gbà tí bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀ tí wọ́n gorí àpèrè bàbá wọn, tá a bá wọjọ́ orí wọn sí ọba Lámídì Adéyẹmí tìlú Ọ̀yọ́, láàfin tìlú Ọ̀yọ́, ikú bàbá yèyé, a rí i wípé ọjọ́ orí bàbá Lámídì ju ti bàbá wa ọba Ògúnwùsì Ọ̀jájá, Ọọ̀ni tilé Ifẹ̀, ọjọ́ orí tí wọ́n ju ti Ọọ̀ni lọ. Ṣùgbọ́n gbà yẹn rí wípé bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀, bàbá wa ọba Ògúnwùsì, wọ́n ṣe àwọn ìgbésẹ̀ kan tí mo fi ṣe fídíò sẹ́yìn ni mo fi sọ pé ẹ̀yin tí ẹ ò bá ti subscribe sórí channel yìí, láwa tá a ti ń wo fọ́nrán bọ̀ àwọn olórí rẹ̀ lálùbáríkà, èèyàn tá a ti ń wo fọ́nrán yìí bọ̀ tipẹ́tipẹ́, tá a mọ̀ jẹ́ pé subscribe tàbọ̀ kan wọ̀ lọ́bẹ̀ pẹ̀lú àwọn olóríire èèyàn tá a ṣẹ̀ṣẹ̀ sálábàápàdé fídíò mi tó jẹ́ tuntun, ilé wọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mi wa kò ní nira. Ẹ jẹ́ ká subscribe. Àwọn tá a bá ti wá subscribe tẹ́lẹ̀, tá a ṣe notification button ẹ̀kan náà ni, for lifetime ẹ̀kan ni. Fídíò táwọn wò, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó wá rí tí a kọ subscribe sí, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò wá di subscribed, yóò wá gbé dí sẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dín yẹn. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn lórí, aago yẹn yóò yí padà, yóò di aago mẹ́ta, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ìṣesí kọjọ́ wọ̀tún fóònù yín, ìṣesí kọjọ́ wà láàfíà. Ẹ jẹ́ ká tẹ̀ tókè pátápátá. Wọ́n kúnnú rẹ̀ dúdú tàbí funfun bí fóònù mi, wọn akọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìyẹn nípa ti gba ìtanilólobó nìyẹn, notification nìyẹn. Ní kí táwọn fọ́nrán bá ti ń jáde.
Ní kí tá bá ti wà lórí live tá a gbé short jáde, tàbí pàápàá jùlọ àti lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn, láti lọ sórí main channel gangan, gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, á lórí ọ̀fẹ́ láti wò wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, torí wípé bàbá ṣe ń wo titun, ẹ jẹ́ ká máa padà sẹ́yìn, ká máa wo àwọn tá a ti ṣe sẹ́yìn. Àwọn tá a bá ti ń tá a ṣe sẹ́yìn, tá a bá ń wò lọ yẹn, ní ọmọ jẹ́ kí tuntun yóò yé wa dáadáa. Ibi àwọn ọ̀rọ̀ tí ń bọ̀ wá nílẹ̀ Yorùbá, láàrin àwọn ọba, láàrin àwọn àfáà, láàrin àwọn olóṣèlú, láàrin àwọn tá à ń ṣe Yorùbá Nation, bẹ́ẹ̀ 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 lọ, ọ̀rọ̀ yóò àmọ́ yí wa pé bílẹ̀ Yorùbá ṣe ń bọ̀ wá o, yóò yí oníkálukú. Ọlọ́run bò ní balẹ̀ Yorùbá jẹ́, kò ní dalẹ̀ Yorùbá rú, àmì àṣẹ. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, ẹ rí wípé bàbá wa Ọba Ògúnwùsì, Ọlọ́run fún bàbá yìí ńlá káyìí gan, káyìí káyìí káyìí. Ọlọ́run fún wọn ńlá káyìí, ó fún wọn lọ́gbọ́n, ó fún wọn nímọ̀, ó fún wọn lóye, ó sì fún wọn lẹ́mìí ìfarabalẹ̀, ẹ̀mí sùúrù. Bí mo ṣe wá ń wo gan, bàbá yìí láwọn àgbà tí ó yí wọn ká, tí wọ́n ń tẹríba fún dáadáa, tó jẹ́ pé wọ́n ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu, tí wọ́n ń gbà wọ́n nímọ̀ràn. Ẹ má jẹ́ kí n tàn yín. Lásìkò bàbá wa Ògúnwùsì, lèmi rò wípé ìjà ńláńlá ó ṣẹlẹ̀. Ìdí tí mo sọ pé ìjà ó ṣẹlẹ̀ ni wípé àwọn èèyàn ń sọ wípé Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, pé àpèrè yẹn ló lórí gbogbo àpèrè nílẹ̀ Yorùbá. Dẹ́ńtà bá wò ó, Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Ọba Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé, kọ́lọ̀ kọ́fọ̀rún kẹ́ bàbá, kó mú yẹ gba burúkú lójú wọn. A rí i pé wọ́n tún ní Ọ̀yọ́ gbà fún Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, wọ́n náà méjèèjì òun kò là pé Aláàfin kílèmù àgbà, Ọ̀ọ̀ni ń kílèmù àgbà. Bọ́ gẹ́gẹ́ báwọn yẹn ṣe ń sọ rílì, wọ́n ní Ọ̀ọ̀ni ní àgbà gbogbo ọba, àpèrè Ọ̀ọ̀ni ní àgbà gbogbo ọba nílẹ̀ Yorùbá. Bọ́ ẹni tó wá wà lórí àpèrè ní táìmù tí bàbá ọba Adéyẹmí wà ń bẹ̀, ìgbà tí bàbá wa, màá padà rántí orúkọ wọn, tí wọ́n jẹ́ kó tó di wípé bàbá ọba Ògúnwùsì débẹ̀, Ọba Síjúadé, bàbá wa Ọba Síjúadé, kọ́lọ́n kó mú yẹ̀gbà burúkú lójú tiwọn náà. Àgbàlagbà làwọn, àgbàlagbà ní bàbá wa Lámídì Adéyẹmí. Ìgbà tí bàbá wa Olúbùṣe táwọn gbéṣẹ̀ ní bàbá wa ọba Ọ̀jájá, bàbá wa Ọ̀jájá ọba Ògúnwùsì làwọn gorí àpèrè. Tábà wá wo ọjọ́ orí wọn sí ti Aláàfin tìlú Ọ̀yọ́, ìyẹn ọba Lámídì Adéyẹmí, a rí wípé bàbá gba ọba Ògúnwùsì gan lọ́mọ mi, ọba sì gbà wọn lọ́mọ, ajẹ́ pé bọ̀dá sí ẹ̀gbọ́n ni, tó jẹ́ pé gap wà ń bẹ̀ dáadáa, tá a lè mọ̀ wípé gap wà ń bẹ̀. Ṣùgbọ́n bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀, wọ́n wá ṣe ń tọ́ ya gbogbo ayé lẹ́nu, kọ́dọ̀ yé mi gan lẹ́nu, kóra mọ́ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ẹ rí i pé mo ẹgbẹ́ mo sọ sẹ́yìn ni pé àwọn èèyàn ń pariwo, wọ́n dẹ̀ ní bó ṣe rí nílẹ̀ Yorùbá ni ẹ̀ yí pé àpèrè Ọọ̀ni, wọ́n lò ní number one nílẹ̀ Yorùbá, wọ́n ló sínú gbogbo àpèrè. Bàbá yọ̀ wá wò bẹ́ẹ̀ bí wọ́n ṣe fi wọ́n jọba tán, tí wọ́n dé wọn ládé, tí wọ́n ṣẹ̀tọ́ tó gbóntọ́ yẹ kí wọ́n ṣe látòkèdélẹ̀, tí wọ́n fi kankan kalẹ̀, tí wọ́n ṣe gbé láṣetán àṣepé tọ́lọ́n dẹ̀ fi yẹ wọ́n, tọ́lọ́n fi yìn wọ́n, tọ́lọ́n dẹ̀ gbà fún wọn. Ẹ̀rí pọ̀ yẹ bàbá ọ̀yẹ wọn gan. Ẹ bá jẹ́ kí n tàn yín, àwọn ni wọ́n wá ń gbéra, ìyẹn bàbá wa ọba Ògúnwùsì Ọ̀jájá Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, àwọn ni wọ́n ń gbéra lẹ́yọ kọ̀ọ̀kan ìjì tí wọ́n ń tọ́ àwọn ọba tí wọ́n bá lórí àpèrè lọ. Gbogbo àwọn ọba tí wọ́n bá lórí àpèrè, wọ́n wá ń tọ̀ wọn lọ láàfin wọn lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan èjì, lẹ́yọ kọ̀ọ̀kan èjì, tí wàá fi ń yé wípé mo ní wá kí yín ni o, mo wá dúpẹ́ ni o, mo ní wá kí yín ni, mo wá dúpẹ́ ni, mo ní wá kí yín ni, mo wá dúpẹ́ ni. Ṣe àti wá mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ nídàá kọ́ńkọ́ tí ò ní já mẹ́dí orí gbé. Ẹ̀gẹ́ta ní ẹ̀ sì ní ẹni gbà fún mẹ́díà pé ẹ mọ́ gbé àrè yìí tí ó jẹ́ bíi ọba sọ́ba. Dẹ́ńtà bá wá wo ọjọ́ orí, á rí i pé bàbá wa ọba Lámídì Adéyẹmí, wọ́n senior bàbá wa ọba Ògúnwùsì by far. Ìnájọ́ orí nìsọ o, gap yẹn jìnnà, kìí ṣe díẹ̀. A lè pè lẹ́gbàá tàbúrò gan. Ẹ̀yìn bàbá sì pè lẹ́gbàá tàbúrò náà, gap sì jìnnà bí àkọ́bí sí àbígbẹ̀yìn nínú family, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́ rí. Ẹ wàá rí wípé rírẹra wọn ńlẹ̀ tí bàbá ọba Ògúnwùsì Ọ̀jájá tí wọ́n rẹra wọn ńlẹ̀, tí wọn ò wò wípé àpèrè tàwọn ju ti àwọn àpèrè yòókù lọ, tí wọ́n ń tọ̀ wọ́n lọ lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọ́n ń tọ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀, pẹ̀lú ẹ̀mí sùúrù, tí wọ́n yọ gbéraga kúrò ńbẹ̀. Ẹ wàá rí wípé àwọn tó jẹ́ àgbàlagbà tí wọ́n bá lórí àpèrè yìí, wọn ò mọ̀gbà tí wọ́n padà gbé àgbà fún bàbá wa Ọọ̀ni tilé Ifẹ̀.
So wọn gbà tí wọ́n gbàdá gbé àgbà fún Ọọ̀ni Ilé-Ifẹ̀, ọ̀nà tí wọ́n fi ìgbà fi gbàgbà fún wọn ni wípé ẹ rí i pé bàbá wọn Ọọ̀ni ní ń tọ́ gbogbo wọn ká lọ, ní ń dọ́gbọ́n lẹ́yọ̀kọ̀ọ̀kan tí wọ́n dẹ̀ gbà fúnra wọn, tínú wọn dẹ̀ yọ síra wọn, tínú wọn dùn síra wọn. Ẹ wàá rí wípé tí wọ́n bá lábùjá yá wọn làbújá. Bàbá wọn Ọọ̀ni Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ orí jẹ́ pọ́jọ́ orí kéré, ìwọ ni ọlọ, ìwọ ni ọlọ, tọ́tẹ̀ jẹ́ pé àpèrè táwọn wà yẹn gangan ẹni senior gbogbo àpèrè. Ẹni tí wọ́n sọ yẹn sìn òun ni senior gbogbo àpèrè nílẹ̀ Yorùbá. So bí bàbá ṣe dáa bí ọgbọ́n ní ẹsẹ̀ lóbi lé bíbí làákàyè nìyẹn tọ́lọ́ ń dẹ́gbà fún wọn, tó wá jẹ́ wípé wọ́n rí ìjọba yẹn ṣe láàrin àwọn lọ́balọ́ba yòókù tó jẹ́ ẹgbẹ́ bàbá wọn tó jù wọn lọ lọ́jọ́ orí. Mo fi sọ wípé bàbá wọn bò Ògúnwùsì, àwọn rẹra wọn lẹ̀, wọ́n fi ìgbéraga kún wọn, fi pé àpèrè tèmi ló tóbi jù àwọn yòókù lọ, kàn máa jà ságbà wípé àwọn ju ọba Lámídì Adéyẹmí lọ, àwọn lẹ́ẹ̀kan wá kí àwọn lẹ́ẹ̀kan ó ṣe wá, àwọn lẹ́ẹ̀kan ó sẹ́yìn, kàn máa ṣègbésẹ̀ yẹn, kàn máa sọ lọ́rọ̀, kàn máa wù níwà. Ẹ wọn ṣe rárá ìlú wa jẹ́ kápèrè yẹn kọ́lọ̀ ní pé kọ́ yẹ wọ́n, kọ́lọ̀ ní pọ́ yẹ wọ́n gan. Tá a bá wá wò dáadáa, tá a wò dáadáa gẹ́gẹ́ bí a ti ń sọ látẹ̀yìnwá, wọ́n ní Ọọ̀ni Ilé-Ifẹ̀ lólórí gbogbo ọba nílẹ̀ Yorùbá. Dẹ́ wọ́n láwọn pẹ̀lú Aláàfin jọ máa ń fà á pé wọ́n yá àgírí fúnra wọn. Ṣùgbọ́n nígbà tó dorí bàbá wa Ọọ̀ni Ọ̀jájá, ẹ rí wípé kò síjà, kò sí wàhálà, kò sí fìtínà. Kó tó di pọ̀ ọba Lámídì Adéyẹmí náà wá gbéṣẹ́. Gbígbésẹ̀ tó ba Lámídì Adéyẹmí gbéṣẹ́, ọpẹ́ díẹ̀ kó tó di pọ̀ yọ jọba tí wọ́n ń pariwo gbà yẹn pé ẹ̀kan mójútó bá o, láìsí pé wọ́n bá jọba wọn ò lè jẹ oyè lèmọ́mù. Ibẹ̀ lèmi ti mọ̀ wípé àsọyè ọba ju oyè lèmọ́mù lọ. Mo sì á mọ̀ wípé àsọba ní fi lèmọ́mù jẹ nílẹ̀ Yorùbá. Ẹ̀wà rí ẹ̀ ń sin báyìí. So ìgbà tí wọ́n wá padà jọba ìyẹn, bàbá wa Akeem Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù, kọ́lọ̀ lọ́rẹ̀ mi bàbá yìí, kọ́lọ̀ ńkọ́ lọ́rẹ̀ mi wọn, kó fún ẹlẹ́mìí gígùn àtàláfíà, àmì àṣẹ. Ẹ rí i pé bí bàbá ṣe débẹ̀, bóyá wọ́n ti ròyìn fún bàbá ni o, bóyá àwọn kan ló wà lẹ́yìn bàbá ni o, bóyá tàn tí bàbá gbọ́ ńlẹ̀ ni o, bóyá tí wọ́n sọ fún wọn ni o, ẹ rí i pé bàbá yìí àgbà làwọn ń jà sí. Dẹ́ nígbà tí wọ́n kọ́ fi wọ́n jẹ yẹn, èmi rò pé ilẹ̀ Yorùbá, àwọn ọba tó jọba ilẹ̀ Yorùbá ló yẹ kí wọ́n kọ́ kí lọ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan èjì, kí wọ́n kí gbogbo wọn tán kó tó di pé wọ́n á bọ́ sórí bóyá Ìgbò ni, bóyá Haúsá ni, bóyá àwọn Gárà ni, bóyá Dòmà ni, tí wọ́n bá tún màtẹ́pọ́n ilé tún dé ọ̀dọ̀ wọn láti pé kọ́ yẹ wọn. Ẹ rí i pé bàbá yìí ò ṣe bẹ́ẹ̀. Bá a ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lé ilẹ̀ Haúsá wọn ní bàbá gbà lọ ilẹ̀ Haúsá wọn ní bàbá kọ́kọ́ káàkiri, bàbá fi àwọn èèyàn tiwọn sílẹ̀, àwọn ọba ilẹ̀ Yorùbá bàbá gbàgbé wọn kalẹ̀, àwọn ò kí wọn lọ. Lẹ́yìn ìgbà wọn á kí àwọn ọba Haúsá tán, tẹ̀sẹ̀ wàá darí. Mi ò wá mọ báàrin yẹn ṣe rí mọ́, mo tún ń wá fídíò ẹ̀ bóyá máa lè rí, bóyá wọ́n padà tọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá yòókù lọ, bóyá wọ́n ń pàdé pati wọ́n fi ń kíra wọn ní àárín yẹn ò yé mi tó. So mo sì ń wá fídíò lórí rẹ̀. Dẹ́múdẹ́ fi ń ṣàmìdánilójú fún wa. Anytime tó bá lọ́n bá ti ní kí ọwọ́ mi ó tẹ fídíò tàbẹ́ẹ̀rì tó dájú wípé time tí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé, tí wọ́n gorí àpèrè yẹn, lẹ́yìn ìgbà tẹ́ lọ lẹ̀ Haúsá, tẹ́ lọ kí àwọn ọba Haúsá tán, táwọn èèyàn ń pè wọ́n lọ́ba Fúlàní, ọba Bòròró, pé ṣé àwọn Haúsá lẹ́ẹ̀kan kọ́ lọ kí ni àbáwọn ọba Yorùbá, bóyá wọ́n padà wá lọ kí àwọn ọba Yorùbá, but ntọ́jọ́ mọ́ ẹ̀rí rẹ̀ lèmi ń wá. Tí n bá ti wá rí pẹ̀lú ògùn tó náà ọba èyí gbé wá fún Alábí, máa sọ pariwo fún wa pé ká subscribe, ká lè tẹ notification button, ká dẹ̀ máa padà sẹ́yìn láti lọ wo àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn. Ìyẹn ni ó máa mú wa máa rántí wípé bọ́rọ̀ ṣe ń lọ, bó ṣe lọ ní fídíò tó ta wò yẹn yóò wá yí wa dáadáa. Ẹ rí i pé bàbá wa Akeem Owóadé yìí, tìjàtìjà làwọn dé. Àgbà ni bàbá yìí ń jà fún. Àwọn pẹ̀lú bàbá wa Ọọ̀ni wọ́n ti kọ̀tá. Ẹ̀gẹ́ tí báyìí ń sìn táwọn èèyàn ń pariwo pé àwọn kan ni wọ́n ń ti bàbá wa Akeem Owóadé, pé àwọn mọ̀ wọ́n, wọ́n èso níjẹ̀gbọ̀n, wọ́n èso ń wàhálà kó tó di pé wọ́n jọba. Ṣùgbọ́n bí bàbá yìí ṣe jọba tán, àgbà ni bàbá yìí ń jà fún. Ìdàgbàsókè ìlú Ọ̀yọ́, ìdàgbàsókè ilẹ̀ Yorùbá kò fi bẹ́ẹ̀ jẹ bàbá yìí lógún. Bàbá kọ́kọ́ fẹ́ clear àgbà pé Aláàfin tìlú Ọ̀yọ́, àpèrè Aláàfin yẹn gangan ìní number one gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ rí i pé ńlá àwọn ọlọ̀tẹ̀ kan náà fi ń kún bàbá yìí. Lára wọn ni Mufti ìlú Òwò. Mo rí fídíò yẹn dáadáa ntí Mufti dẹ̀ fi support ọba Aláàfin tìlú Ọ̀yọ́ ipò ní olórí gbogbo ọba aládé. Olúwo náà support ẹ̀gẹ́ta ní ẹ̀ ń sìn báyìí. Then Olúwo ẹ̀ Mufti at the same time yẹn tó ń gbé Olúwo sí number one pé ní ọba mùsùlùmí.
Pé Olúwo ni number one olólórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, pé ọba tí ọba tí bá ti ń ṣe ìṣẹ̀ṣe, ọba tí ń ṣe wá ti ń sẹ́yìn, kì í sọba àwọn. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ yẹn ó dàrú, gbogbo ọ̀rọ̀ yẹn pìtìpìtì ni. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí tó wá jẹ́ wípé ẹ bá wọ àwọn fídíò tí mo ṣe sẹ́yìn bàbá Mufti yìí, ẹ pé bàbá Mufti jẹ́ kan lára àwọn gbòógì mùsùlùmí tọ́jà lakatakí tí ó ń jàgídíjàgan tí ń dalẹ̀ Yorùbá láàmú. Làwọn fi ń rọ bàbá yìí pé kí bàbá yìí ó ṣọ́ra, kó ṣe sùúrù nípa ìkìlọ̀ tí mò ń kìlọ̀ fún bàbá yìí tí ọ̀gbọ́ wọ́n ti padà gboyè Mufti Yorùbá lọ́wọ́ rẹ̀. Àbẹ́yìn ọ̀gbọ́, àwọn ti gbà á, wọ́n ti gba Mufti Yorùbá land lọ́wọ́ rẹ̀. Ẹ pé mi ń pariwo fún tẹ́lẹ̀ wípé oyè yẹn kó farabalẹ̀, kò lẹ́tọ̀ọ́ sóyè yẹn, kò lẹ́tọ̀ọ́. Ǹgbà tí ó tún wá dárúkọ ẹni tó fi jẹ́, ó ní ọba Olúwo ló fòun jẹ, ọba tí a ní Kìrìsìtẹ́nì ní tẹ́lẹ̀ pé sùtánà rẹ̀ kanlẹ̀ déédéé tí ó fún jáàmù rè tọ́ ló fìtì ẹ̀ níbí nǹkan míì. Ìgbógbó orí oyè tán tó wọ́nà àti jẹ ọ̀nà àti mu tọ́nà ha, torí pé kó wọn gba Ìsìláàmù ní iná ọ̀fẹ́ jẹ́ kókó in ló fi ń di pé ń tọ̀lé Haúsá lòun lọ wé láwà ní látàrí pé kówó lè jáde. Àwọn òsì gọ̀ wọ́n yà fọmọ kan há lọ́wọ́, kọ́mọ bímọ sáàfin, kọ́mọ bòróró lè jẹ ọba lọ́jọ́ iwájú. Ẹ̀wà rí yẹn sìn báyìí. So ọgbọ́n náà ni wọ́n ń dá fún un. Òun rò pé òun gbọ́n láti máa gbó lọ́wọ́ wọn. Àwọn tí ara àwọn tí sì ń talẹ̀ Yorùbá fáwọn bòróró yìí nìyẹn. Irú ọmọ tí wọ́n fún ń sìn yìí tí ń bímọ ń bẹ̀ ń sìn yìí, ẹ̀ǹkọ́ ọmọ padà jọba lọ́jọ́ iwájú, àfi tí ọba kú bọ́, tí ọba bí ọkùnrin ló kù. Tọ́ba ẹbí ọkùnrin lọ́jọ́ iwájú ṣe ṣe kọjọba. Làwa fi ń pariwo pé ibo lẹ́ ń balẹ̀ Yorùbá lọ pẹ̀lú ojú kòkòrò owó, pẹ̀lú ojú kòkòrò owó, ibo lẹ́ ń balẹ̀ Yorùbá lọ. Ẹ dẹ̀ rí wípé àwọn tó yẹ kọ́ mọ́ gbọ́ bàbá wa láàfin tìlú Ọ̀yọ́ gangan mọ́ràn, bí bàbá wa ààrẹ Almarufu, wọn dákọ̀ àwọn èèyàn ń bẹ̀ yẹn, ó dàbí ẹni pé wọn ò gba bàbá yìí mọ̀ràn lọ́nà tó tọ́, wọn ò gbà ní mọ̀ràn lọ́nà tó yẹ. Ǹjẹ́ bàbá wa Akeem Owóadé, àgbààgbà ni bàbá yìí ń jà fún. Bàbá yìí ti tó káàbùkù lọ́nà mí again. Mo ní kí n gbé wá fún wa, ṣùgbọ́n kí n tó mú wá fún wa, mo fẹ́ ká wo fíìmù kára díẹ̀ náà. Tá a bá wò díẹ̀, ń wá gbé wa lẹ́yìn láyé ìgbà tí bàbá wa ọba Lámídì Adéyẹmí fi wà láyé, pẹ̀lú bàbá wa Ọọ̀ni tilé Ifẹ̀ tí wọ́n fi wà. Ṣé bàbá wa Ọọ̀ni tilé Ifẹ̀ tí wọ́n ti lọ kí bàbá wa Lámídì Adéyẹmí rí àbí wọn ò tí ì lọ kí bàbá wa Lámídì Adéyẹmí? Ṣé wọ́n ti pàdé rí àbí wọn ò pàdé rí? Ṣé wọ́n ti pàdé ń bi ìpàdé kan rí? Bóyá bàbá ọba Lámídì Adéyẹmí ló gbé kalẹ̀, bóyá ìjọba ló gbérò tó fẹ́ kalẹ̀, báwo ni wọ́n ṣe ṣe síra wọn? Ǹjẹ́ wọ́n jà ságbà? Ǹjọba Ọọ̀ni tilé Ifẹ̀, bàbá wa Ọ̀jájá ọba Ògúnwùsì, ǹjẹ́ wọ́n ṣèṣe kọ́ńtà bí Aláàfin tọ̀yọ́ ọba Akeem Owóadé bí ṣe ń ṣe sáwọn ọba ń sìn yìí? Torí pé ń fi hàn yín bá Aláàfin tìlú Ọ̀yọ́ ọba Akeem Owóadé ó kábùkù, wọ́n kan àbùkù ńláńlá kan láìpẹ́ yìí tí ń fi fídíò rẹ̀ hàn wá táwọn náà sì rí. Ṣùgbọ́n kí n tó fi hàn wá, ẹ jẹ́ kí n gbé lọ sọ́dọ̀ bàbá wa Lámídì ọba Adéyẹmí, ọlọ́nkọ́ fọ̀run kí bàbá, pẹ̀lú bàbá wa Ọọ̀ni tilé Ifẹ̀ Ọ̀jájá tí wọ́n wà lórí àpèrè báyìí. Ìrẹ́pọ̀ wo ní ń bẹ láàrin wọn? Ìfẹ́ wo ní ń bẹ láàrin wọn? Báwo ni ẹ ṣe jọ lùgbà? Ǹjẹ́ bàbá wọn ọba Lámídì Adéyẹmí sán padà gbà fún bàbá wọn ọba Ògúnwùsì àbí wọn ò gbà? Sápọnlé wà láwọn méjèèjì? Ṣé kọ́ńtákọ́ńtà ni Ọọ̀ni Ilé Ifẹ̀ ń ṣe sí bàbá wa ọba Lámídì Adéyẹmí? Torí ẹ̀rí pé mo sọ̀rọ̀ ń pọ̀ ọjọ́ orí bàbá wa Lámídì ọba Adéyẹmí, ọjọ́ orí wọn ju ti Ọ̀jájá lọ. Ọọ̀ni tí Ilé Ifẹ̀, ọjọ́ orí wọn ju tiẹ̀ lọ by far. Ǹjẹ́ Ọọ̀ni Ilé Ifẹ̀ wá dúró wípé àpèrè tèmi ló tóbi jù, kán máa ṣe kọ́ńtákọ́ńtà sí bàbá yẹn, bàbá Lámídì ọba Adéyẹmí? Àárín yẹn mo fẹ́ ká gbé yẹ̀wò. Tá a bá gbé yẹ̀wò, tá a bá ráṣìírí yẹn, á ṣẹ̀ṣẹ̀ wá gbé wa lọ sọ́dọ̀ Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun yìí, bàbá wa Akeem Owóadé. Ìwọ̀n àgbé yín lọ bẹ̀ pẹ̀lú bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, pẹ̀lú bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, ọba Rashidi Ládọjà, táwọn náà ṣẹ̀jẹ̀ láìpẹ́ yìí. Ìwọ̀n àgbé yín lọ́dọ̀ wọn pẹ̀lú àwọn lọ́balọ́ba míì yòókù náà. Ìwọ̀n àfi ìwà Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé, ìwọ̀n àfi ìwà wọn hàn yín wípé ṣé gbéraga ní ń dààmú bàbá yìí ni, àbówó ní ń dààmú wọn, àbípò àpèrè yẹn gangan táwọn believe pé láyé Ọ̀yọ́ empire, táwọn yẹn ń pariwo wípé Ọ̀yọ́ ló Ọ̀yọ́ number one fún gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá ń gbà yẹn. So wíwá gbé yín débẹ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ náà. Ẹ ṣé kẹ́yìn bàbá mi, màmá mi tẹ́ ń wò mí. Bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀, bàbá wa ọba Ògúnwùsì Ọ̀jájá tí wọ́n wà lórí àpèrè lọ́ba yìí, kọ́lọ́nkọ́lọ́ rẹ̀ mi bàbá yìí kò fún ẹlẹ́mìí gbígbó àtàláfíà.
Pẹ̀lú bàbá wa Ọba Lámídì Adéyẹmí, pẹ̀lú àwọn ọba kọ̀ọ̀kan láyé gba bàbá wa Lámídì Adéyẹmí tẹ́ fi wà láyé, àjọṣepọ̀ ọlọ́jọ́ wà láàrin wọn. Ǹjẹ́ bàbá wa Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, bàbá wa Ọba Ògúnwùsì Ọ̀jájá, ǹjẹ́ wọ́n ń ṣe bí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ bá Akeem Owóadé báwọn ṣe ń ṣe sáwọn ọba yòókù? Ǹjẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀ sí bàbá wa Lámídì Ọba Adéyẹmí nígbà ọjọ́ ayé wọn? Tẹ́ bá wà àwọn fídíò yìí, kó tó di pé wọ́n á gbé yín lọ sọ́dọ̀ Aláàfin tìlú Ọ̀yọ́ tìsín yìí, Ọba Akeem Owóadé, ní tí wọ́n ṣe sí ọba kan tọba yẹn tẹ́ jù wọ́n lọ gbáà lọ́jọ́ orí, ní tí wọ́n ṣe sí wọn tó tá bá gbé yẹ̀wò, ayé ọba, ayé ọjọ́ orí méjèèjì wọnú ara wọn ni. Ìní bàbá wa Ọba Ògúnwùsì tẹ̀ ń wò yìí, ìní ẹ̀ dẹ̀ fi rí táìmù pẹ̀lú bàbá wa Ọba Lámídì Adéyẹmí ni ẹ fi lásìkò yẹn lò tá a fi gbọ́jà kankan. At the same time ni wọ́n fi rí ipò olórí ṣe. At the same time ní òfin sí pé bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀ ń gbé sódà sókè, wọ́n ń gbé jìkà sókè, wọ́n ráwọn ọba yòókù fín. Ǹjẹ́ wọ́n rí bàbá ọba Lámídì Adéyẹmí fín? Wọn ò rí wọn fín. Ǹjẹ́ wọ́n ráwọn ọba yòókù fín? Wọn ò rí wọn fín. Ǹjẹ́ gbà àwọn ìjà wà bí kò sí? Kò síjà bíi ti ọba Aláàfin tìlú Ọ̀yọ́ sí bàbá Akeem Owóadé. Ẹ jẹ́ kí n wá gbé yín débẹ̀ ká fi wo bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti ọba Lámídì Adéyẹmí. Ẹ wò báyẹn sí bàbá wa Ọba Lámídì Adéyẹmí lẹ́wọ̀ wọn lórí ìjókòó yẹn. Then bàbá wa Ọọ̀ni tilé-Ifẹ̀, bàbá wa Ọba Ògúnwùsì Ọ̀jájá, àwọn ni wọ́n wà lọ́wọ́ ọ̀tún níbi igun lọ́gùn lẹ́gbẹ̀ẹ́ lọ́run lọ́run yẹn. Àwọn ni wọ́n wọṣọ funfun yẹn, ní wọ́n kó lẹ́kẹ̀ sọ́run yẹn. Bàbá wa Ọba Lámídì Adéyẹmí, àwọn ni wọ́n dé abetí ajá tí wọ́n wọ òfì, tí wọ́n jókòó, tí wọ́n fi kíní ìbòmú, tí wọ́n fi ságbọ̀n yẹn. Ẹ rí pa wọn nìyẹn. Ẹ rí i pé wọ́n jọ wà papọ̀ bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ wo bí wọ́n ṣe ṣe síra wọn ní àárín yẹn. Ẹ rí i pé bàbá wa Ọba Lámídì Adéyẹmí, àwọn wà lórí ìjókòó, bàbá wa Ọba Ògúnwùsì, àwọn wá bá wọn ni. Mo fẹ́ kẹ́ wá wo, kájọ farabalẹ̀ ká wo fọ́nrán yẹn. Ǹjẹ́ ìgbéraga wà fún bàbá wa Ọọ̀ni ti Ilé Ifẹ̀ àbí kò sí ìgbéraga? Ẹ rí wípé kò sí ìgbéraga bọ̀. Ẹ má jẹ́ kémi ò fi ẹnu sọ. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí dáadáa. Mo rò bẹ́ẹ̀ rí àárín àwọn méjèèjì báyìí. Ẹ wo bí wọ́n ṣe ṣe bí bàbá àtọmọ. Ẹ rí wípé àárín wọn dùn, àárín wọn dùn gan. Then bàbá wa Ọba Lámídì Adéyẹmí, ẹ rí wípé kò sí gbéraga. Bàbá wa Ọba Ọọ̀ni tilé Ifẹ̀, ẹ rí wípé kò sí gbéraga. Fọ́tò tẹ́ ń wò kékeré pé bàbá bẹ̀rẹ̀ o, wọ́n fẹ́ nàró ni mo fi skip ẹ̀. Ẹ jẹ́ kí n ẹ̀hẹ́n. Ẹ rí i pé wọ́n ti nàró tán láàrin yẹn. Táàmù tí a fẹ́ nàró ní ibi ìbẹ̀ lọ́lọ́ ní kí skip yẹn mú. Bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀ náà wọ́n tó ń fún lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn yẹn. Ẹ rí i pé fẹ́ wà dáadáa méjèèjì, kò dẹ̀ sí wàhálà, kò sí fìtínà pé mi làgbà wọ́kọ́ lágbà. Ìgbésẹ̀ tó yẹ kí bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀ káwọn ò gbé tọ́lọ̀ fún wọn láàkáyè rẹ̀, bó ṣe pé àwọn àgbàlagbà tán súnmọ́ wọn náà wọ́n fún wọn ni bàbá mú lò, bó ṣe pé àwọn náà wọ́n ronú ẹ̀ fúnra wọn ni wọ́n mú lò. Ẹ rí i pé àárín wọn tòrò, kò sí pàǹjà ságbà tí àgbà fi wá sọ́dọ̀ wọn straight, tásíwájú gbogbo àwọn ọba fi wá sọ́dọ̀ wọn, tí àwọn bàbá wa Lámídì Ọba Adéyẹmí tí wọ́n fi ń rán wọn jáde pé tọ ẹ̀yin lẹ làbújá, ẹ̀yin lẹ làbújá, ẹ wà níyẹn ń sin báyìí. Ní a bá ní mítìn lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ lọ́bẹ̀ ẹ rà ní ẹ báyìí sìn. Ẹ rí i pé wọ́n tò ó tó sì da, wọ́n sì gbà fúnra wọn. Ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀.
Fídíò eléyìí náà mo fẹ́ ká wò ó, ká wo bí bàbá wa Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, bàbá wa ọba Ògúnwùsì Ọ̀jájá pẹ̀lú bàbá wa ọba Lámídì Adéyẹmí, bí a tún ṣe ṣe níbi fídíò eléyìí náà, ẹ rí wípé ìfẹ́ wà láàrin wọn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká tún wò.
Ọ̀jájá the second graced the Lamidi Adeyemi the third 45th coronation anniversary with over 100 monarchs uninvited ní o. Ah, ohun tó tún wá jà mí. This kind of history created by Ọọ̀nirìṣà, the last time it happened was in the year 1937 tí àwọn ọba tí wọ́n péjọpọ̀ sí ìlú Ọ̀yọ́.
Bàbá ọba Lámídì Adéyẹmí nìyẹn o, àwọn nìyẹn o.
Tó wá jọ mí lójú òun nìkan tí
Àwọn nìyẹn o, bàbá ọba Lámídì Adéyẹmí nìyẹn o.
Ṣe tí wọn ò dẹ̀ kí ẹ̀ pẹ̀lú consequence tó lè ṣẹlẹ̀ àti nǹkan tí late Lámídì Adéyẹmí the third tí wọ́n sọ, kí Ọlọ́run fọ̀run kẹ́ wọn, tó dẹ̀ change thought mi, tí mo dẹ̀ rò pé ká ní bàbá pẹ́ láyé jù bẹ́ẹ̀ yẹn lọ ni, bóyá wọn ò bá ṣe ń jà àwọn kankan, tún àwọn kankan ṣe. Ṣùgbọ́n kí Ọlọ́run bàbá tó lọ́jọ́ èyí kò fi orí jì gbogbo wa. Àhá, àní ṣíṣe o. As you can see, as soon as late Lamidi Adeyemi the third, kọ́lọ́un fọ̀run kẹ́ wọn, was informed about the arrival of Ọọ̀nirìṣà 100 monarchs.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Tí wọ́n náà ti sọ fún bàbá wa Aláàfin Ọ̀yọ́ pé bàbá Onírìṣà ti dé, tí wọ́n ti sọ fún apá ti déjú agbo yẹn.
Bishop Ládìgbòlù wọ́n tó wà lọ mú Ọọ̀nirìṣà wọlé.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
People, it is obvious without doubt that Ọọ̀nirìṣà is all about peace and unity.
Ẹ gbọ́n tí wọ́n sọ ń sin o, Onírìṣà is all about peace and unity, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú àlàáfíà.
Continue on the same path. Ọlọ́run bọ̀ ní dalẹ̀ wa rú, kò ní bá tiwa jẹ́.
Àmín àṣẹ.
Àní ṣíṣe.
Àmín, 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 àmín.
Ọdún tuntun la wà yìí, new approach. Ohun tó ṣẹlẹ̀ nílùú náà ṣé.
Yà, ibi tí à ń lọ gangan ibẹ̀ la dé yìí. Ẹ pé mo ti ṣàlàyé fún wa, mo lè ti gbé fúnra rẹ̀ jáde. Bàbá wa ọba Lámídì Adéyẹmí, Aláàfin tìlú Ọ̀yọ́, ikú bàbá yèyé, mo sì kábíyèsí forí adé, mo sì fìlà forí adé, Ọlọ́run kó fọ̀run kẹ́ bàbá. Ẹ rí wípé nígbà ayé wọn pẹ̀lú ọba Ògúnwùsì Ọ̀jájá Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, ẹ rí bí ìfẹ́ ṣe wà láàrin wọn. Ẹ rí pé àwọn ò claim fún à ń jà ságbá, èmi làgbà wa kọ́ lágbà. Dẹ́n bàbá wa Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, àwọn ti rìn bó ti yẹ kí wọ́n rìn, rírìn bó ti yẹ kí wọ́n rìn. Mo ti ṣàlàyé ẹ̀ fún wa pé wọ́n ti rẹra wọn kalẹ̀, wọ́n dẹ̀ tọ́ gbogbo wọn lọ. Ìyẹn ní wọ́n fi rí pò àgbà yẹn lò, ní wọ́n fi gbẹ́gbà yẹn fún wọn dàlẹ́lẹ́ ọ̀yìn dàlẹ́lẹ́. Dẹ́n tá bá gbé ìyẹ̀wò sí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ yìí, Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wádé Ẹlẹ́wù Ẹ̀tù, táwọn wà ń bẹ́ ń sìn báyìí, ẹ rí wípé àwọn wá ń wà wípé wọ́n wá jà fágbà ni, wọ́n wá jà fún àgbà wípé Aláàfin ìlú lórí gbogbo ọba nílẹ̀ Yorùbá. Yín fàpẹẹrẹ rẹ̀ hàn wá o. Ẹ rí i páwọn wo wọ́n ti kọ́kọ́ gbé Aláàfin sípò number one. Dẹ̀wọ́n láwọn ọmọ Ọ̀yọ́ kan náà wà tí wọ́n dúró ń do wípé Aláàfin ju Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ lọ, tí wọ́n ń ti bàbá wa Akeem Ọ̀wádé, tọ́lẹ̀ jẹ́ wípé ọba ni wọ́n wá jẹ, ìlú ni wọ́n wá tò, wọn wá jẹ́ kí bàbá yìí ráyè mójútó ìdàgbàsókè ìlú gangan mọ́. Wọ́n á jẹ́ kí wọ́n ráyè mójútó ìdàgbàsókè rárá mọ́ bí tí wù kọ́ mọ́. Àgbà ìjà àgbà ìjà àgbà, èmi ò jùwọ́, ìwọ òjù mi ni bàbá wa ń bá káàkiri. Ẹwà ní ẹ̀sìn báyìí, wọ́n ti bá ọba Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ agbọ́ yẹn, wọ́n ti bá wọn pò ó. Wọ́n tún sọ̀rọ̀ pa àwọn ọba míì náà, èmi ò ráyè dájú yẹn bọ̀. Eléyìí ò mí mo tún gbé wáyìí níbi ìnáwó kan, bí ayẹyẹ kan, wọ́n ní bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty bàbá wa ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí bàbá, mo ṣífìlà forí adé, kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ́ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọpin ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún bàbá, ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́ lò láyé, billions of years, trillions of years lẹ́ máa lò láyé bàbá. Bí tiwa òkè pẹ́ láyé tó, ẹ̀mí àlàáfíà yín yóò gùn jẹ̀mí yín lọ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ẹgbẹ̀rún ò ní dàrú, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ò ní dàrú lápapọ̀, orílẹ̀-èdè yóò ní dàrú, àmì àṣẹ. Bàbá wa wà ń bẹ̀.
Bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù, òun náà wà ń bẹ̀. Wọ́n ní bàbá yẹn náà wà ń bẹ̀. Wọ́n láwọn ọba tó wà ń bẹ̀ náà pọ̀ tí wọ́n wà ń bẹ̀. Wọ́n ní bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, bàbá wa Ọba Rasidi Ládọjà. So wọ́n ní àwọn náà wá bẹ́ẹ̀. Wíwá bẹ̀ tí wọ́n wá bẹ́ẹ̀, bí mo ṣe ń wò ó bẹ́ẹ̀ ni pọ́ pẹ́ bàbá díẹ̀ tó ti fi ń yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ti wà níjókòó níbi tí fẹ́ ṣayẹyẹ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orí adé wọ́n ti wà níjókòó tí wọ́n ń retí àwọn ọba yòókù pé kí wọ́n dé kétò lè bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe gbé yẹ̀ wò. Then wọ́n ní láìpẹ́ ní bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, bàbá wa Ọba Rasidi Ládọjà làwọn dé. Àwọn dé pẹ̀lú àwọn ẹ̀ńtọ́rẹ́jì wọn, pẹ̀lú àwọn olùkọ́wọ́rìn wọn. Wọ́n ń bọ̀ wá síbi tí wọ́n ó jókòó sí. Wọ́n mú wọn bọ̀ wá ṣẹ̀pẹ́ wọ́n ti ṣàyè ọba kọ̀ọ̀kan kalẹ̀, wọ́n ti fi ibi tí wọ́n jókòó sí, wọ́n ti fi kalẹ̀. Ṣùgbọ́n wọ́n fẹ́ẹ́ súnmọ́ bẹ̀ tán, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ ìkẹta, kádé ọpẹ́ lórí bàbá. Bàbá wa dìde dìde tí wọ́n dìde pẹ̀lú rẹ̀kẹ̀ ìlú ìrùkẹ̀ lọ́wọ́ láti fi jẹ́ wípé kí wọ́n ṣe àyẹ́sí fún bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, bàbá wa Ọba Rashidi Ládọjà, kí wọ́n fi ṣàyẹ́sí fún wọn. Kéèyàn wà lórí ìjókòó, kọbẹ gbé yẹn náà máa bọ̀, kéèyàn wá dìde fún kẹlọ kí kẹlọ pàdé rẹ̀, tí fi hàn wípé ìfẹ́ wà, tí fi hàn wípé a kà ẹ́ sí, tí fi hàn wípé set ọba kan náà ẹni gbogbo wa, tí fi hàn wípé àlàáfíà gbọ́dọ̀ jọba nílẹ̀ Yorùbá, àlàáfíà gbọ́dọ̀ jọba lórílẹ̀‐èdè yìí, láàrin ọba sáwọn ọba àlàáfíà gbọ́dọ̀ jọba, láàrin ìlú àlàáfíà gbọ́dọ̀ jọba, láti fi ìfẹ́ hàn, láti fọ̀yàyà hàn. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àwọn dìde, wọ́n lọ pàdé bàbá wa Ọba Olúbàdàn tìlú Ìbàdàn, bàbá wa Ọba Rashidi Ládọjà. Gẹ́gẹ́ báwọn bá ṣe máa kíra wọn yẹn, wọ́n fìlú kẹrẹ kára wọn, wọ́n kíra wọn nu. Gbà wọ́n kíra wọn tán, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, wọ́n padà sórí ìjókòó. Then wọ́n dẹ̀ jókòó papọ̀ pẹ̀lú Aláàfin tìlú Ọ̀yọ́ ni bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù. Wọ́n jókòó pẹ̀lú wọn ní róò kan náà wọ́n jọ wà. So bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ dìde, orí ìjókòó ńlá wọn wà. So bàbá wa Ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá Ọba Ghandi, àwọn padà wá jókòó. Bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rasidi Ládọjà, àwọn náà ń tọ iwájú yẹn bọ̀ kí wọ́n jókòó síbi ààyè wọn. Bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ní wá nawọ́ sí bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn láti bọ̀ wọ́n lọ́wọ́. Sọ wọ́n ní bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, àwọn náà wá ká ojú ńlẹ̀ bígbà tí wọ́n rí wọ́n ń jókòó, wọ́n gba ọwọ́ yẹn. Ọwọ́ tí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ yìí náà yẹn, wọ́n nawọ́ báyìí pé kí wọ́n bọ̀ wọ́n lọ́wọ́. Wọ́n ní bàbá ọgbà, bàbá gbójú ẹ̀gbẹ́ bígbà tí wọ́n ò rí Aláàfin tìlú Ọ̀yọ́. Kí nìyẹn túmọ̀ sí? Ẹ rí i pé àbùkù ńláńlá ni. Ṣùgbọ́n mo fẹ́ ká wò ó, ká rí i wípé ibi tí bàbá wa Akeem Owóadé, ibi tí wọ́n ń lọ yìí, sóko parun kọ́ ni. Ìrìn àjò tí wọ́n ń rìn yìí, tí wọ́n fẹ́ kó àwọn ìlú Ọ̀yọ́, wọ́n fẹ́ sọ̀ wọ́n kalẹ̀ láyọ̀, nítorí wípé ọjọ́ orí ọ̀tọ̀, àpèrè ọ̀tọ̀. Dẹ́bi tó bá ti yẹ kéèyàn ṣàpọ́nlé fúnra èèyàn, àpọ́nlé gbọ́dọ̀ wà, àpọ́nlé ó gbọ́dọ̀ wà. Tí wọ́n lọ́ọ́ bèè dọ̀bálẹ̀, tí wọ́n bá ti jọba tán ni wọ́n gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún yàn mọ́, gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́. Ṣùgbọ́n bí wọ́n bá ti yẹ kéèyàn ó dìde, kéèyàn ṣàpọ́nlé ara ẹni, nítorí bá ṣe fẹ́ nìkan ìní ó padà ṣe fún ìwọ náà. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbo àárín yẹ̀ wò bí nǹkan ṣe ń lọ.
Láàrin kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tó wá di táwọn èèyàn wá ń gbé káàkiri orí ẹ̀rọ ayélujára.
Bàbá wo Olúbàdàn ló ń bọ̀ yẹn o.
Níbi
Bàbá wo Olúbàdàn nìyẹn tí wọ́n agbádá funfun yẹn lẹ́gbẹ̀ẹ́ bí o, àwọn nìyẹn o.
Ọlọ́dọọdún tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ máa ń ṣe lọ́dọọdún ló ti wá ń ya gbogbo èèyàn lẹ́nu wípé àá, irú kí leléyìí, irú kí ló tún ṣẹlẹ̀ yìí?
Ọba Rashidi nìyẹn, Ládọjà nìyẹn o.
Lásìkò tí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Sẹ́nitọ́ Rasidi Adéwọ̀lú Ládọjà, tí ó wọlé síbi tí ètò ọ̀hún tó ti wáyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aládé ní kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn bá lórí ìjókòó. Lára àwọn ọba tó bá lórí ìjókòó la ti rí kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àti kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n lásìkò tí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wọlé, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, tí kábíyèsí dìde láti kí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ṣùgbọ́n kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, kábíyèsí ò dìde láti kí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó wọlé. Ṣùgbọ́n kàkà kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tí ó fi dìde láti kí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, níṣe ni kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ wà lórí ìjókòó tó sì nawọ́ sí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn láti kí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó wọlé. Ṣùgbọ́n tí fídíò tá a rí tó ń ṣàfihàn wípé kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kọ̀, wọ́n ṣe bí ẹni pé wọn ò rí kábíyèsí Aláàfin ti ìlú Ọ̀yọ́ lórí ìjókòó.
Ṣé ẹ gbọ́ báyẹn? Ẹ gbọ́ bẹ́ẹ̀. A gbọ́ bẹ́ẹ̀.
Tó túmọ̀ sí pé wọn ò kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọn ò gbọ́wọ́ Aláàfin tìlú Ọ̀yọ́ tó nà sí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Ẹ ti gbọ́.
Fídíò yìí ló ti wá ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tó ní kálukú tí wá ń sọ tiwọn. Ṣùgbọ́n lára àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀ òun láti rí àwọn ìgbìmọ̀ mọ́gàjì Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹgbẹ́ mọ́gàjì ilẹ̀ Ìbàdàn, tí wọ́n ti fi ìròyìn síta, àtẹ̀jáde síta, tí wọ́n fi ń kìlọ̀ fún kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ pé kí kábíyèsí ó ṣọ́ra o, kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ kí wọ́n gbé jẹ́, kí wọ́n ṣọ́ra ṣe bí wọ́n ṣe máa ṣe sí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, torí pé àwọn ìwà tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ń wù sí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní òde tí wọ́n bá ti pàdé, wípé ó ń jẹ́ bí ìwà àrífín sí ipò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, pé àwọn ò sì lè faramọ́, àwọn ò lè máa wòran, àwọn ò lè máa gbà mọ́ra kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ kó máa rí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn fín, torí pé ó kù díẹ̀ káàtó, ohun tí ò dáa rárá gan ni.
Ẹ ti gbọ́.
Wọ́n fi àtẹ̀jáde síta, ẹ jẹ́ ká mú wá fún yín gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àwọn ẹgbẹ́ mọ́gàjí nílẹ̀ Ìbàdàn tí wọ́n fi síta, tí wọ́n fi ń ṣèkìlọ̀ fún kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́. Ẹ jẹ́ kí a mú wá fún yín ká jọ gbọ́ gẹ́gẹ́ bí ó sì tẹ̀ wá lọ́wọ́.
Ẹ jẹ́ ká ní sùúrù náà, bàbá wa, ẹ ní sùúrù náà. Mo fẹ́ ṣe àlàyé kékeré kan kó lè yí àwa tá à ń wò dáadáa, nítorí pé ẹlòmíín ṣàkíyèsí bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Ní tí a fi ń yé wa sí ni wípé ìjọba Ọ̀yọ́ State wọ́n pe ètò àdúrà, ìpàdé àdúrà kan fún gbogbo àwọn lọ́balọ́ba fún gbogbo Ọ̀yọ́ State pátápátá. Dẹ́ gbogbo àwọn ọba ní ó ló wà ń bẹ̀. Àwọn ọba kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ níjókòó kó tó di pé bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn pé wọ́n dé. So lára àwọn ọba tó wà ńlẹ̀ tí wọ́n dárúkọ ní bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, wọ́n dákọ̀ bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, àwọn méjèèjì wọ́n dárúkọ sátìn. Kí máa fẹ́ fàyọ ni wípé mo rò pé wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni bẹ́ẹ̀ sì to àga wọn. Dẹ́ bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ ti wà ń jókòó, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ti wà ń jókòó. Wọn ò wá sọ ìgbà tí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ àti bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ìgbà tí oníkálukú wọn dé, wọn ò sọ. Ta ló dé bára wọn ń bẹ̀, wọn ò sọ. Bí wọ́n ṣe kíra wọn, wọn ò sọ. Ṣùgbọ́n àwọn tí wà ń jókòó, jíjókòó tí wọ́n ń jókòó yẹn sì ní ọba Olúbàdàn tìlú Ìbàdàn, bàbá wa ọba Rashidi Ládọjà làwọn dé pẹ̀lú àwọn akọ̀wọ́rìn wọn. Dídé tí wọ́n dé yẹn, tí wọ́n ń rìn bọ̀ wá, tí wọ́n ń bọ̀, tí wọ́n ń bọ̀ wá síbi tí wọ́n ti fàyè wọn sí lọ́dọ̀ bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ àti bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àlàfo yẹn ni wọ́n wà. Bí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọgẹ́gẹ́ kẹta, Kájọ pẹ́ lórí bàbá. Báwọn ṣe rí wọn tí wọ́n ń bọ̀ tán súnmọ́ wọn, bàbá wa dìde tìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ yẹn. Bàbá wa sọ ti l'Ógbómọ̀ṣọ́, Ọba Ghandi, àwọn lọ sàyẹ́ sí fún Olúbàdàn tìlú Ìbàdàn. Àpọ́nlé lára ń fẹ́ aròfábùkù. Wọ́n lọ sàpọ́nlé fún Olúbàdàn. Olúbàdàn kí wọn. So àwọn padà láti jókòó padà. Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé, àwọn sì wà lórí ìjókòó, wọn ò dìde láti pé kí wọ́n ṣe àyẹ́sí f'Olúbàdàn tìlú Ìbàdàn. Sọgbà tó Olúbàdàn wá gba ọ̀dọ̀ wọn kọjá, wọ́n wá ní bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bá Akeem Owóadé, wọ́n ní ẹ̀ náwó pé kí wọ́n bọ Olúbàdàn lọ́wọ́. Sọ Olúbàdàn náà gbé ojú sẹ́gbẹ̀ẹ́, wọ́n dà wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan, wọn ò síbi ẹni pé wọ́n rí wọn, wọn ò síbi ẹni pé wọ́n rí wọn ń jókòó, wọn ò gba ọwọ́ yẹn, tí fi ń túmọ̀ sí wípé directly or indirectly, àbùkù nìyẹn nílẹ̀ Yorùbá. So ni wọ́n ń sọ wípé ìgbéraga bàbá àwa Aláàfin tìlú Ọ̀yọ́, pé ìgbéraga wọn yìí ń pọ̀, pé ata ń pọ̀ nù àkàrà wọn, ata ń pọ̀ nù dúdú wọn. So wọ́n láwọn mọ́gàjí sẹ́wọ̀n pé Ìbàdàn tóbi gan, bá a ṣe ń gbọ́ gan, gbogbo Áfíríkà, Ìbàdàn ló tóbi jù. Àwọn mọ́gàjí tó wà ń Ìbàdàn fẹ́ mọ́ ló ń kà. Wọ́n ní wọ́n á pera wọn jọ, àwọn ṣe mítìn lẹ́yìn tí wọ́n parí ayẹyẹ ìtẹ́ ayẹyẹ tán, táwọn rí tó ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n á kọ ìwé kan jáde, wọ́n tajà àtẹ̀ránṣẹ́ kan jáde láti máa fi yé bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù, ipe kí wọ́n ṣe jẹ́, ipe kí wọ́n ṣe jẹ́, kí wọ́n ṣe mẹ̀dọ̀, kán fi ọwọ́ ọmọ wọn bọ́sọ́, kán fọwọ́ ọmọ wọn bọ́sọ́, kí wọ́n kó gìràgìrà kúrò lára, kí wọ́n baralẹ̀, pé Olúbàdàn kì í sọba tíyẹn máa rí fín, pé Olúbàdàn kì í ṣe ọba tíyẹn máa tàbùkù, pé Olúbàdàn kì í sọba tẹ́ fọwọ́ hẹ̀rẹ̀hẹ̀rẹ̀ tẹ́ pẹ́ fi mú tẹ́ kàn máa ṣe anyhow. Ìyẹn àwọn mọ́gàjì gbogbo Ìbàdàn pátápátá ní wọ́n kọ̀wé yẹn sí bàbá wọn ní tàtẹ̀jẹ́ àtẹ̀ ránṣẹ́ yẹn sí, bóyá sálàfin náà wọ́n tẹ̀ sí ni, bóyá wọ́n sì gbé jáde lórí íńtánẹ́ẹ̀tì ní àríyìn òye mi tó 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 bẹ́ẹ̀. Tíṣà fi hàn gbogbo ayé, tí fi hàn gbogbo ìlú Ọ̀yọ́ wípé kọba wọn ó ṣe jẹ́, kọba wọn ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó ṣe mẹ̀dọ̀. Ní tí wọ́n ń tẹ̀ láti gbìyànjú láti sọ nìyẹn, so that àwa tá a bá lísìn dáadáa kó lè yé wa dáadáa. Ń túmọ̀ sí wípé bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ní wọ́n ní gbéraga, wọ́n ní wọ́n ní gbéraga, wọ́n ní wọ́n ní gbéraga gan. Ẹ dẹ̀ mọ̀ pé irú ayẹyẹ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ kó ti máa lọ. Àwọn kan gan máa rò wípé a lọ́jọ́ orí gan, ṣé Olúbàdàn ò ju Aláàfin ìlú Ọ̀yọ́ lọ ní by far? Pẹ́sẹ́ kò jù wọ́n lọ ni. Dẹ́ tọ́ba kan máa ń bọ̀ wá, tí ẹ̀yin ọba kan wá ń jókòó, tẹ́ ẹ dìde fún un tàbí tẹ́ ẹ lọ kí i, níjọ́ míì tí wọn náà bá late tàbí ó gbẹ̀yìn débi ìnáwó kan táwọn náà wá ń jókòó, the same thing tẹ́yìn ṣe fọlá kọ́kọ́ yẹn ìlà àwọn tẹ́ bá bá jókòó náà ó ṣe. Dẹ́ lójú àwa tá a jẹ́ ọmọ yín, tá a jára àlù tẹ̀ ń darí, inú wọ́n wà máa dùn wípé àwọn ọba yìí nífẹ̀ẹ́ ara wọn, wọ́n pọ́nra wọn lé. Ní tó bá mú ọba ọba sọ́ba tẹ́ ń pọ́nra wọn lé, tí wọ́n ń ṣàyẹ̀sí ara wọn, ará àta wo ni ó pọ̀ wọn tàbùkù ọ̀kan láàrin wọn? Kò sí. Ọba ìlú mi tó bá fẹ́ dán wò tàbí èèyàn mi tó bá fẹ́ dán wò, yóò máa wò wípé ẹnu àwọn ọba yìí má kó, wọ́n mọ̀ nífẹ̀ẹ́ ara wọn. Tí táwọn méjì bá wà lórí ìjókòó, táwọn mẹ́ta bá ń bọ̀ àpapọ̀ báyìí, àwọn tó wà lórí ìjókòó yẹn ó dìde, wọ́n lọ pàdé ara wọn, wọ́n kọ́ yíyọ̀ mọ́ra wọn, wọ́n kíra wọn kó tó pé wọ́n á dúkọ́ àdúgbò tó jókòó. Àwọn tí wọ́n ṣàyẹ́sí yẹn ṣe é ṣe nígbà mìíràn káwọn náà wà lórí ìjókòó, káwọn ọba míì náà dé, àwọn náà dìde, wọ́n lọ ṣàyẹ́sí wọn. Àpọ́nlé ni. Kì í ṣe pé wọ́n ń púrúfù láàrin yẹn wípé ọba kan ju ọba lọ náà o, kéèyàn parí èèyàn lé. Ẹ̀yin náà lẹ́dẹ̀ ń fi àṣàlẹ̀ Yorùbá iná lẹ́ fi ń kọ́ wa wípé kò sí ẹ̀yà tó lápọ́nlé, kò sí èdè kankan tó nítẹríba, kò sẹ́yà kankan tó ní ojú tì tọ́nà Yorùbá, gẹ́gẹ́ bẹ́yìn bàbá wa ṣe máa ń sọ fún wa, tèmi ò dẹ̀ gbàgbé. So àwọn àpẹẹrẹ yìí bó láti kọ́kọ́ fẹ́ máa rí i lára àwọn ẹni tẹ́ ẹ jẹ́ bàbá wa, lára ẹni tẹ́ ẹ jólóṣèlú, ẹ̀yin aṣíwájú wa nínú Yorùbá, àwọn aṣíwájú ẹ̀sìn. Ẹ rí i pé táwọn ẹlẹ́sìn là ń fà. Ẹ rí i wípé tẹ́ bá wẹ̀sìn Islam sì báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn kàn gbẹ́sìn dání láwọn àfa wa, wọn ò fi wá kún, kì í ṣe gbogbo wọn, ṣùgbọ́n àwọn tí ò fi wá kún yìí wọ́n pọ̀ gan-an, wọ́n pọ̀ gan-an ju àwọn tó fi wá kún lọ, débi pé àwọn tí ò fi wá kún yìí gan-an wọ́n tún gbógun ti àwọn tó jólótìtọ́, tó jólódodo láàrin wọn.
Tẹ́pẹ́ gbogbo alẹ́ là ń fojú rí i. So bílẹ̀ Yorùbá dẹ̀ ṣe tòrò òní táwa ń lé, bílẹ̀ Yorùbá ó ṣe tòrò tí ó túbà tí ó tùṣẹ́ ní gbogbo táwa ń jà lé lórí. Kì í ṣe pé à ń gbé fídíò jáde láti tàbùkù ẹnìkan, láti fẹ́ nìkan ṣe yẹn no. Tá a bá ní ti ń lọ, àwọn ò gbé jáde láti fi ká fojú rí i. Ibi tátúnṣe bá wà, á lè ṣàtúnṣe rẹ̀. Bí a bá ti ń gbé jáde, àwọn tó jẹ́yàn ti Aláàfin tìlú Ọ̀yọ́, àwọn náà wò ó. Àwọn tó jẹ́yàn bàbá Olúbàdàn tìlú Ìbàdàn, àwọn náà wò ó. Tàwọn ọba míì náà wò ó. Àwọn ọ̀rọ̀ olórí alágbàákọ́ ọmọ jáde láti fi jẹ́ pé kàn ṣàtúnṣe, kàn ṣàtúntò, kílẹ̀ Yorùbá lè da, kó lè tùbà, kó lè tùṣẹ́. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú, ká wo ohun tí ó ń lọ.
Wọ́n ní Ìbàdàn traditional stakeholders comprising monarchs, mogajis, baales and prominent sons and daughters of Ibadan land have once again cautioned the Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Owóadé, against any form of disrespect towards the revered stool of the Olúbàdàn and the Ibadan traditional institution. The stakeholders condemned the conduct of Oba Owóadé, who was reported to have stretched out his hand while seated to greet the Olubadan of Ibadan land, Ọba Adewolu Ladoja, during a function held today at the Agodi Government House, Ibadan. They described the action as a gross insult to the
Ẹ dákun, ẹ ní sùúrù bàbá wa. Ní tí wọ́n ń gbìyànjú láti tún sọ láàrin yẹn kó lè yé wa dáadáa, ó ní wípé wọ́n ní gbogbo Ìbàdàn pátápátá, wọ́n ń fún bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé, wọ́n ń fún wọn ní ìkìlọ̀, ìkìlọ̀ ńláńlá. Ara àwọn wá ní fún wọn kìlọ̀, wọ́n ní gbogbo àwọn mọ́gàjí pátápátá, wọ́n ní gbogbo àwọn ọmọ ojúlówó ọmọ ọkọ bíbí ìlú Ìbàdàn, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, tó fi mọ́ gbogbo àwọn èèyàn ńláńláńláńláńlá, gbogbo olóyè pátápátá nílùú Ìbàdàn. Bí Ìbàdàn ṣe tóbi tó yẹn, gbogbo àwọn igun tẹ́ bá wá lè sọ, gbogbo ohun tó gbé Ìbàdàn dúró pátápátá, wọ́n ní gbogbo ohun pátápátá ni wọ́n ń ṣèkìlọ̀ fún Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé, pé kí wọ́n ṣe jẹ́, kí wọ́n ṣe mẹ̀dọ̀, wọ́n kọ́ ọmọ wọn bọ́ sọ páwọn ò fọba àwọn tayín, bàbá táwọn ò fi tayín, ẹnìkan kò sì lè kan bàbá àwọn lábùkù, ẹnìkan ò lè fàbùkù kan Olúbàdàn tìlú Ìbàdàn. Ẹ̀wà ní ẹ̀sìn báyìí. So ìkìlọ̀ ńlá làwọn ń ṣe tó wá ń comprise tó kó gbogbo ọmọ ìlú Ìbàdàn papọ̀. Ẹ dákọ̀ ẹgbẹ́ kan ìlú Ìbàdàn ibẹ̀ ń bẹ̀, ẹ dákọ̀ àwọn olóyè kan ìlú Ìbàdàn wọ́n ń bẹ̀ ń bẹ̀, ẹ dákọ̀ àwọn ọmọ Ìbàdàn tí wọ́n dá ẹgbẹ́ kalẹ̀ nílùú ní lókè ọya ní Ghana, ní diaspora, ní gbogbo bíkíbi ìlú Ìbàdàn ni wọ́n wà bẹ́ẹ̀. Gbogbo wọn pátá lápapọ̀, àtàwọn mọ́gàjí papà lápapọ̀, àtàwọn oníjòyè, àwọn àtàwọn ìjòyè, àtàwọn olórí pátápátá, àti gbogbo àwọn ọmọọba, gbogbo tó gbé Ìbàdàn dúró pátá, gbogbo tó gbé Ìbàdàn dúró ni wọ́n ń ṣèkìlọ̀ fún Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá Akeem Owóadé, kún ó ṣe mẹ̀dọ̀, kún ó ṣe jẹ́, kún ó tọwọ́ ọmọ wọn bọ́bọ́ sọ páwọn òfin Olúbàdàn, bàbá àwọn ọba Rasheed Ládọjà, Senator Rasheed Ládọjà, pé àwọn ò fi ṣeré ní gbogbo ọ̀nà, àwọn ò sì fi ṣeré níbikíbi. Ẹ kí sáà yẹn, ẹ jẹ́ ká tó tẹ̀ síwájú.
Ibadan. Gross insults to the Olubadan and the entire Ibadan traditional institution. According to them, the uncultured act, which was reportedly ignored by the Olubadan, should be taken as a clear warning. They stressed that any further disrespect from the Alaafin will be met with a strong and decisive response from Ibadan traditional stakeholders, including Kabiyesi's, chiefs, Mogajis, and Baales.
My baba dey always say for
Ní tí wọ́n ń ṣàlàyé fún wa láàrin yẹn sì ni wípé wọ́n ní gbogbo àwọn ọmọ Ìbàdàn pátápátá ní tó gbé Ìbàdàn dúró, wọ́n ń ṣe ìkìlọ̀ tó tọ́, ìkìlọ̀ tó yẹ fún Aláàfin tìlú Ọ̀yọ́. Ẹ bí mo ṣe ń wò ó, ìkan má bọ́wọ́ fi gbé bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́ ńlẹ̀. Ibi yẹn ń bọ̀rọ̀ lọ nìyẹn o, pé ọwọ́ tí wọ́n ń nà yẹn sọlúbàdàn tìlú Ìbàdàn, tí Olúbàdàn tìlú Ìbàdàn ṣe bẹ́ẹ̀ pé wọn ọ̀rọ̀ yẹn ti ń tọwọ́ yẹn dànù, pé àpẹẹrẹ ìkìlọ̀ ńlọ jẹ́ fún Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ṣe jẹ́ kí wọ́n ṣe mẹ́dọ̀.
Kí wọ́n ṣe jẹ́ kán kọ́ ọmọ bọ́sọ kán má yẹ̀yẹ́ bàbá wọn, pé ìkìlọ̀ ló jẹ́ bí bàbá wa ṣe fojú dànù tí wọ́n gbọ́ yẹn, pé ìkìlọ̀ ńláńlá gidi ló jẹ́, sòmí ò gbọ́dọ̀ tún wáyé mọ́ nìyẹn ni wọ́n ń tẹ̀ láti ṣàlàyé. Sòbí tọ́rọ̀ dẹ̀ ń lọ kọ́mọ́dé pé wọ́n bá wọn ti ọwọ́ òfin bọ̀. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú ká gbọ́rọ̀.
Jointly signed by the president of Ibadan Mogajis, Ibadan Mogaji Asimi Ariori, and the coordinator of the Ibadan Compound Peace Initiative, ICPI, Mogaji Dr. Nurudeen Akinade. The action of Oba Owoade was described as an embarrassment of the highest order. The duo stated that Ibadan traditional stakeholders are fully prepared to decisively address any act capable of bringing disrepute to the Ibadan traditional institution. They further emphasized that Oba Adewolu Ladoja surpasses Oba Owoade in age, achievements, social standing, political exposure, business success, leadership pedigree, and his position as the custodian of Ibadan traditional affairs. The statement read in part, "The continuous respect of the Alaafin toward the stool of Olubadan and Ibadan traditional institution is becoming intolerable. If Governor Seyi Makinde fails to caution him and Ibadan people are pushed into reacting, the Alaafin will regret his actions. We have record
Ẹgbọ́n mi tọ́lọ̀ lọ báyìí ń sìn o. Àwọn Ìbàdàn ti yarí kalẹ̀, wọ́n fi ń yé wa wípé olórí gbogbo mọ́gàjí Ìbàdàn pátápátá, ẹ rí i pé mọ́gàjí ọ̀pọ̀ mbẹ̀ yẹn gan, wọ́n fẹ́ lé 1 million níbẹ̀ yẹn, olórí wọn pátápátá, then olórí àdúgbò láti mú ètò ìlú láti mú rọrùn, then àtàwọn èèyàn ńláńláńlá nílùú Ìbàdàn, wọ́n ń ṣe ìkìlọ̀ fún Aláàfin ìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé, láti gbé kan sọwọ́ agbẹjẹmọ́wọ́ kan mọ́ fàbùkù kan Olúbàdàn. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, wọ́n fọwọ́ fi gbé wọn lẹ̀ pé wọ́n ó ṣèbáwí tọ́tọ́, wọ́n ó ṣèbáwí tọ́ yẹ. Wọ́n wá ń pe bàbá wa gọ́fúnà tìlú Ọ̀yọ́, bàbá wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n ń pè wọ́n ṣàkíyèsí ìpè kan súnmọ́ bàbá Akeem Owóadé o. Bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, kún ó súnmọ́ wọn gidi o, kún ó sì bá wọn sọ̀rọ̀ ní ti ń jẹ́ kókó ọ̀rọ̀, kí wọ́n gbà wọ́n mọ̀ràn. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, àwọn ò lè fún Aláàfin tìlú Ọ̀yọ́ níbi gbogbo bí tí wù kọ́ mọ, àwọn ò lè fún láàyè láti wí pé ó ṣe àrífín, pé Aláàfin ìlú Ọ̀yọ́ ṣàrífín sí Olúbàdàn tìlú Ìbàdàn, pé kí lẹ̀ fi ń wéra wọn yìí, kí lẹ̀ fi ń wéra wọn? Wọ́n ní ṣé towó làásọ ni lẹ́sọ̀ pé Aláàfin ní owó tó Olúbàdàn? Wọ́n ní ṣé ti ipò òṣèlú lẹ́sọ̀ ni lẹ́sọ̀ pé Aláàfin ọwọ́ à ń kó òṣèlú ju Bàbá Ràṣídì Ládọjà lọ, Olúbàdàn tìlú Ìbàdàn? Ṣé tó kìkì lẹ fẹ́ sọ ni tàbí tìwé kíkà? Wọ́n sàkà gbogbo ẹ̀ lọ rẹpẹtẹ pé ṣe ń lẹ fẹ́ sọ ni àbí ti pé mímọ́ èèyàn gangan, personality, pé a kàbí ti èèyàn, ṣe ni fẹ́ fi wé ti Aláàfin tìlú Ọ̀yọ́ ni pé kí wọ́n bá Aláàfin ìlú Ọ̀yọ́ sọ̀rọ̀ gidi, báwa Akeem Owóadé, báwọn ò fi ọba Olúbàdàn, àwọn ò fi tayín ní gbogbo ọ̀nà bí wọ́n ṣe kà á kalẹ̀ pé Olúbàdàn ju Aláàfin tìlú Ọ̀yọ́ lọ. Káláàfin tìlú Ọ̀yọ́ ṣe mẹ̀dọ̀, kí wọ́n ṣe jẹ́, kí wọ́n farabalẹ̀, kí wọ́n tọwọ́ mọ́ wọn bọ́sọ́. Wọ́n ń sọ fún bàbá wo olóyè Ṣèyí Mákindé, gọ́fìnà Ṣèyí Mákindé, kí wọ́n bá Aláàfin tìlú Ọ̀yọ́ sọ̀rọ̀. Wọ́n ní kí wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú ká gbọ́ ọ̀rọ̀.
We have records of repeated uncultured behaviors toward Ibadan traditional stool. This must stop. Ibadan land will not tolerate further aggravation. Ibadan people are not cowards. We are fearless, but we have chosen restraint in the interest of peace. Our culture and tradition are sacred. Anything capable of ridiculing them will be firmly resisted. The Alaafin cannot come into our territory, sit down and stretch his hand to greet our highly revered 82 years old Olubadan. Ọba Ládọjà.
Ẹgbọ́n tí wọ́n sọ fún Aláàfin tìlú Ọ̀yọ́ o, ẹgbọ́n tí wọ́n sọ o. Wọ́n sì fi ń yí Aláàfin tìlú Ọ̀yọ́ yìí pé gbogbo àwọn tó jẹ́ abẹnugangan lu Ọ̀yọ́ ànílùú Ìbàdàn pátápátá, pé wọ́n ti kẹ̀yìn sí i, wọn ò ti fàlàfò kankan kalẹ̀ láti pé kí Aláàfin tìlú Ọ̀yọ́ kó wá rí Olúbàdàn fín. Wọn ò fàlàfò kankan kalẹ̀ rárá bí tí wù kọ́ mọ́, wọn bá wọn ṣeré débẹ̀ pé Aláàfin ìlú Ọ̀yọ́ o yóò wá wọ ìlú Ìbàdàn wá, yóò máa gun Olúbàdàn mọ́lẹ̀. Wọ́n láwọn kọ̀, wọ́n láwọn kọ̀, àwọn ọ̀gbárù ẹ̀ láàyè kọ́ tọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ gidi, kọ́ tọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ páwọn ò fi Olúbàdàn ṣeré o, páwọn ò fi Olúbàdàn ṣeré o, páwọn ọ̀dẹ̀ gbà á láàyè láti fi jẹ́ wípé kán máa fi àpèrè Ìbàdàn ṣeré. Wọ́n láwọn ọ̀gbá láàyè o. So ẹ rí i pé ìkìlọ̀ ìkìlọ̀ ni ẹ ń ṣe fún Aláàfin Ọ̀yọ́. Bàbá wo Olúbàdàn gangan ò tí ì sọ̀rọ̀ o, àwọn gangan ò sọ̀rọ̀ o, ìlú gangan ló ń sọ̀rọ̀ yẹn o. Àwọn tí ń jẹ́ Ìbàdàn gangan tí wọ́n gbé bàbá wo Olúbàdàn síbẹ̀, àwọn lára kọ́ ń ta báyìí, àwọn ọmọ bàbá gangan mẹ́wàá ń bẹ o. Ẹ mọ̀ jẹ́ ká tara wa, àfi kí Aláàfin tìlú Ọ̀yọ́ kan ṣègbésẹ̀ tọ́tọ́, kí wọ́n ṣègbésẹ̀ tó yẹ. Ẹ lè rí pa ti ń pariwo ìjà ní bàbá yìí bá wé wá sórí àpèrè, ìjà yẹn ò sì tí ì dáwọ́ dúró, egun bàbá sì lé ní kákáká. Ẹ rí i pé wọ́n ń gbéjà káàkiri ni, wọ́n ń gbéjà láti ibì kan síbì kan, wọ́n ń gbéjà láti ibì kan síbì kejì, láti ibì kejì síbì kẹta. Ìbàdàn tí wọ́n á gbéjà lọ yìí, Ìbàdàn kọjá bẹ́ẹ̀ fa, Ìbàdàn kọjá bẹ́ẹ̀ o, Ìbàdàn ṣẹran rírọ̀ o, Ìbàdàn kì í ṣẹran rírọ̀. Ẹ rí wípé tẹ bá wà wọn tẹ ń ṣèkìlọ̀ fún ọba Ọ̀yọ́, kí ọba Ọ̀yọ́ tẹ ń ṣèkìlọ̀, gbogbo Ọ̀yọ́ wọn ń ṣèkìlọ̀ fún yẹn o, gbogbo Ọ̀yọ́ lápapọ̀, àtọba Aláàfin tìlú Ọ̀yọ́ àti igbákejì ọba àti gbogbo òjòyè, gbogbo Ọ̀yọ́ pátápátá lápapọ̀ ni ẹ ń ṣèkìlọ̀ fún yẹn. Tẹ bá ti ń ṣèkìlọ̀ fọba ìlú pé kọ́ bó ṣe jẹ́, ẹ dẹ̀ rí wípé báwọn Ọ̀yọ́gun ọ̀bá tí gbọ́ tó ọ̀bá tí rí fídíò yìí, yóò á máa ṣe kọ́ máa tẹ̀ wọ́n lọ́wọ́, kọ́ máa tẹ̀ wọ́n létí, kọ́ máa gbọ́ láti pé kàn pe ọba wọn sí àkíyèsí. Bí kì bá ṣe bẹ́ẹ̀, àmọ́ tí Ìbàdàn lè túwò lórí wọn o, torí pé bàbá gangan ò tí ì sọ̀rọ̀, àmọ́ bàbá ní sọ̀rọ̀ báyìí. Ìjà tó wá ń tà ń ṣe yìí láàrin àwọn ọmọ Olúbàdàn gangan, ìnìjà ń bẹ ńlẹ̀ sóyí Aláàfin ìlú Ọ̀yọ́ báyìí. Péyàn kan wàá gun, yóò wá tẹ ìlú Ìbàdàn, yóò máa tẹ Olúbàdàn, yóò wá Olúbàdàn, yóò máa tẹ Olúbàdàn lójúmọ́lẹ̀, kò pé kò gbọdọ̀ wáyé. Àwọn ò fàyè gbá bí tí wù kọ́ mọ, wọn ò fàyè gbá rárá bí tí wù kọ́ mọ kó kéré tó, wọn ò fàyè gbá. So tí fi ń yé wa wípé àfi kálàfin Ọ̀yọ́ ṣe jẹ́ kí wọ́n ṣe mẹ̀dọ̀ kẹ́kọ̀ọ́ ọmọ bọ́sọ́. Ẹ dẹ̀ rí i pé wọ́n gbéjà lọ bá bàbá wa Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀. Bàbá ń fọwọ́ ẹ̀rọ mu fún àwọn òtẹ̀bí bẹ́ẹ̀ kà á sí lọ títí. Àwọn ní bàbá Sàlá ní comedy lèyí tí wọ́n ń ṣe yẹn. Ẹ dẹ̀ rí i pé bàdàn sí àwọn òpin comedy o, wọ́n fíìmù gidi làwọn gbé kalẹ̀ yìí o. Ìkìlọ̀ ńlá làwọn gbé kalẹ̀ léyìí ṣe comedy, kì í ṣe tíátà o. So ẹ̀yin Ọ̀yọ́, ẹ pe ọba yín sí ọ̀dà, ẹ pe ọba sákìyèsí. Bọ́sẹ̀ yìí lẹ́ bá ń ti bàbá yìí láti máa kọlu gbogbo àwọn ọba, ẹsẹ̀ jẹ́ ẹsẹ̀ bẹ̀dọ̀. Bó sì jẹ́ pé ọ̀tọ̀ ní tẹ́ ní bàbá wa Aláàfin Ọ̀yọ́ máa ṣe, ọ̀tọ̀ ní tí wọ́n ń ṣe, ẹ pè wọ́n jókòó lẹ̀ bá wọn sọ̀rọ̀ o. Ìbàdàn kọjá bẹ́ẹ̀ o. Tí Ìbàdàn bá ya wọ̀lú Ọ̀yọ́, ha, Ìbàdàn tẹ táyé Ọ̀yọ́ gbàbàdàn ni. Mélòó lára Ọ̀yọ́? Mélòó lára Ọ̀yọ́? Kọ́ńkàlùkọ́ mọ̀mọ́ sáré kàbàkàbà. Ìní mú wọn kìlọ̀, ìní ló mú wọn kìlọ̀ yìí. Wọ́n dẹ̀ ní awífúnni kó tó dání àgbàjàǹkadì ni. Ẹ wo iye àwọn èèyàn tó ti ṣèkìlọ̀ fọ́bọ̀ Ọ̀yọ́ báyìí, tọ́ba gangan ò tí ì sọ̀rọ̀, ọba kan ká ọgbẹ́ra wọn kàn ń wòran báyìí ni, àti ìmọ̀ tí baba gan sọ báyìí. Àwọn tọ́jọ́ mọ wọn ló ti fọ́n ta báyìí pé kọ́ yóò ṣe jẹ́, kọ́ yóò ṣe jẹ́, kọ́ yóò ṣe mẹ́dọ̀. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú.
Former senator, former governor, and international figure, and a successful businessman.
Hi.
The Alaafin may choose not to greet Olubadan, but stretching his hand while seated is an insult To the entire Ibadan traditional institution. Ibadan lands has never been subordinate to
Ẹ kíyèsí táwọn Ìbàdàn ń sọ yẹn o, ẹ kíyèsí táwọn Ìbàdàn ń sọ yẹn o. Ní tí wọ́n fẹ́ kó yé wa dáadáa tí wọ́n ń sọ ni wípé wọ́n ní bàbá wa Ọba Rasidi Ládọjà pé àgbáyé gangan nìyẹn, tẹ́ bá ní international àgbáyé. Ṣé ń pọ̀ òṣèlú lẹ́wàá sọ ni? Ṣé mọ̀lẹ́ fẹ́ sọ ni? Sọ́tọ́sọ ètò òṣèlú lẹ́fẹ́ sọ ni? Sówó lẹ́fẹ́ sọ ni? Wọ́n ní Aláàfin ìlú Aláàfin Ọ̀yọ́ wá jókòó, ó wà lórí ìjókòó. Bàbá wa Rasidi Ládọjà wa ń bọ̀ wá lórí ìjókòó yẹn ló ti wá nawọ́ sí bàbá Rasidi Ládọjà. Lórí ìjókòó yẹn gangan ló ti nawọ́ sí ọba Rasidi Ládọjà. Wọ́n ní tayọ ààyè orí kẹ̀kẹ́, ìtayọ ààyè orun orí kẹ̀kẹ́ ń làwọn Ìbàdàn ń kìlọ̀ yẹn o. Sábà pé mi dẹ̀ ti sọ bí àwọn fídíò tó kọjá sẹ́yìn pé ẹ kìlọ̀, ẹ kí bàbá yìí ń lọ, ẹ kí Aláàfin Ọ̀yọ́ ń lọ, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Eegun wọn tó le kàkàkà yìí bí eegun ònàkí, ẹ bá bàbá sọ̀rọ̀. Bó sì pẹ́ iná lẹ́ bá ń ti bàbá nílùú Ọ̀yọ́, ẹ má ti bàbá mọ́. Ìfọwọ́sowọ́pọ̀ là ń fẹ́ ńlẹ̀ Yorùbá, bílẹ̀ Yorùbá ó ṣe dàgbàsókè. Ìdàgbàsókè mélòó ní ń bẹ lọ́yọ̀ọ́ gan báyìí? Ẹ̀yin ọ̀wá mójútó dàgbàsókè kankan. Bí bàbá ọba Ghandi bí wọ́n ṣe tẹra mọ́ ìdàgbàsókè ń lu Ògbómọ̀ṣọ́, tọ́lọ̀ ń dẹ̀ ń kún wọn, tó Ògbómọ̀ṣọ́ ń dàgbà lójoojúmọ́. Oríṣiríṣi ètò ìdàgbàsókè ní bàbá ọba Ghandi ń ṣe ń gbogbogbà, táwọn ò tiẹ̀ wá ráàyè eré rárá, tí wọn ò sinmi. Ẹyọ ọ̀kan ọ̀jọ̀ kan ìdàgbàsókè ní bàbá ọba Ghandi ń ṣe. Ikán ọ̀jọ̀ kan ní bàbá ń ṣe ń gbogbo gbà, tí ẹ̀yà wa ka àwọn arọ́bafín, táwọn arọ́bafín wà nú ẹkún, tí àwọn arọ́bafín ké tara ń ta wọn kálukú wọn bẹ̀ yẹn, wípé àwọn sí ọ̀tá ní, wípé àwọn rugi oyin làwọn fi ń rọ̀ wọ́n wípé àfikún ó sowọ́pọ̀ pẹ̀lú ọba Ghandi, àfikún ó sowọ́pọ̀, kéèyàn jọ fọwọ́sowọ́pọ̀ nílùú ó fi dàgbà. Ọlọ́run sì ti kí ọba Ghandi. Àwọn tó fọwọ́sowọ́pọ̀ yìí gan kò jẹ́ kí wọ́n dá àwọn arọ́bafín máa ń lù wọ́n. Ta ló mọ̀ pé arọ́bafín kankan bẹ? Kò sẹ́ni tó dá wọn mọ̀, wọ́n ti parẹ́ mọ́nú ayé bí ìgbà tí tó bá parẹ́ mọ́nú afẹ́fẹ́ làwọn fi ń kígbe kọ́rọ̀ tó dà bẹ́ẹ̀. Ẹ wo ìdàgbàsókè tó bá Ghandi ń sáré, àwọn òrójú ìjà ọba yóò tọ́yọ̀ ṣe ìjà lòún já ìjàgbá ní ọba Ọ̀yọ́ ń jà káàkiri. Mélòó lára Ọ̀yọ́? A ní ẹ̀sẹ̀ tó dàgbàsókè kí ìlú ó dàgbà, gbogbo àwọn nǹkan tó ti bàjẹ́ ìlú ẹ̀ tún ṣe bí bàbá ọba Ghandi ṣe ń ṣe. Ẹni bá fẹ́ joyè, ẹ má gbowó lọ́wọ́ wọn, ẹni wọn ó tòlù ṣe bí bàbá ọba Ghandi ṣe ń ṣe. Owó ńláńlá, mílíọ̀nù mílíọ̀nù tẹ̀ ń gbà lọ́wọ́ àwọn tí ń joyè yẹn, kó wọ́n máa fi túnbi tí ọba dá ṣe, tí ọ̀dà nílùú, kó máa fi tún bẹ̀ ṣe. Àwọn nǹkan míì tó yẹ kẹ́ ẹ ní tẹ̀tì ní nílùú, kó máa fi ṣe é kalẹ̀. Bàbá ní tí bàbá tó jẹ́ra police station kalẹ̀. Ẹ̀yin ọ̀daràn Ògbómọ̀ṣọ́, kí kó wọ́n máa kó yín. Gbogbo ẹ̀yin ọmọ ta pé ẹ̀ mọ̀ dàlúrú, ẹ̀ mọ̀ dàlúrú. Police station tó ti kó police station. Ẹ̀yà àtọwọ́ ọmọ yín bọ́ sọ o, àwọn ọ̀gbàdo àkọ́mọ tì í mọ́lé o. Ẹ̀tọ́ ọmọ yín bọ́ sọ, ẹ̀tọ́ ọmọ yín bọ́ sọ. Empowerment bàbá ń ṣe ẹjọ́ yìí bàbá. Ẹni tí ó bá níṣẹ́ lọ́wọ́, ẹ wáṣẹ́, ẹ wáṣẹ́. Ẹ rí gbogbo Ògbómọ̀ṣọ́ ń dàgbàsókè ní wìtìwìtì, ń dàgbàsókè ní lójoojúmọ́, ń dàgbàsókè ní gbogbogbà. Bàbá yìí ò sinmi, ọba Ghandi. Ọlọ́run kọ́ lọ́rẹ̀ mi bàbá yìí ló ń kálukú ń gbàdúrà. Kọ́dà wa tá àjọmọ̀ Ògbómọ̀ṣọ́ gà ń gbàdúrà fún Ògbómọ̀ṣọ́ gbogbogbà ni. Ọlọ́run ní pọba Ghandi, ẹ̀mí gígùn àtàláfíà ọlọ́mọ fọba Ghandi. Ìdàgbàsókè yóò dúró, bàbá ò sinmi. Ọ̀yọ́ wa ń jà fágbà, ẹ̀dàgbà ẹgbàgbé ìdàgbàsókè. Ibo lẹ́yìn ń bọ̀yọ̀ lọ gangan? Gbogbo títì yín lọ́jẹ́lé eku. Lẹ́yìn federal road tó gbà lóyún kọjá, gbogbo yòókù eléruku ni ẹ̀dẹ̀ ń jà fágbà. Ẹ wo Ìbàdàn ṣe rí, sẹ́fà fi Ìbàdàn wé lu Ọ̀yọ́, ẹ fi Ògbómọ̀ṣọ́ wé lu Ọ̀yọ́, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ ṣe jẹ́.